Ah, Tani. Ah, àǹtí mi.
Ẹ rà mà.
Ẹ káàbọ̀.
Ẹ ǹlẹ́ o.
Ṣé wàá pa? Ẹ jókòó mú wọ́n.
Ṣé gbogbo rẹ̀ ń lọ?
Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A sì Èdùmàrè lágbára ẹlẹ́dàá mi. Ó mọ̀ rí bá ti sí ọmọ ọ̀rọ̀.
Àmín, àmín.
Gbogbo tó o bá dáwọ́ ní báyìí ní ọmọ yìí wá sí.
Àmín.
Pẹ̀lú ọkọ mi. Ọrùn rẹ̀ wù tí ò sí.
Okay, no, okay.
Ẹ̀yin bóyá sí inú lórí gbà kan.
Ẹbí ò ẹ ṣe. Àǹtí mi. Lóòótọ́ ni ó dà pé ẹ tí pàdé ẹ̀, mo kàn máa ń sọ fún yín ni. Ìyàwó mi tí mo fẹ́ fẹ́, ìyàwó àfẹ́sọ́nà mi, òun rèé dára.
Ọmọ gidi ni o. Ah, kí ló kọ̀ rẹ náà?
Dára.
Dára, dára, dára sí mi, dáadáa baby.
Dára.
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 Lẹ́ sọ wá pa.
Àǹtí mi Àdùkẹ́ lélẹ̀. Lẹ́yìn Ọlọ́run, àwọn ló tún kún fún.
Bẹ́ẹ̀ ni o, èmi nìkan ni mo wà fún o. Ẹ bó sì sí wo olórí ẹbí wa nù. Gbogbo rẹ̀ sàn dán náà ni gbogbo rẹ̀ ń ṣe pérépéré. Ah, ah. Ṣé tattoo kan nù? Ah, tattoo ni ó fi tirẹ̀ o.
Kí ni?
Jàríra. Jàríra ń ta.
Ẹni pé?
Jàríra ń ta.
Ẹ lè sọ lójú ẹ, ìyàwó tí mo fẹ́ fẹ́ ni ó ti di family náà.
Mo mọ ibi tó fọkàn sí, kì í ṣe irú nǹkan tí mo fẹ́ sọ fún ọ ni. Torí mo mọ̀ wípé bọ́ ìyàwó bá ti, ọkọ bá ti introduce ìyàwó síyàn báyìí, wọ́n bá ti ní jàríra, wọ́n fẹ́ sọ pé kò ṣeé ṣe nù. Kì í ṣe tí mo fẹ́ sọ nù o. Mo kàn fẹ́ bá sọ̀rọ̀ lásán ni. Mo bọ̀ jàríra náà. Sórí kíní tí mo bọ́ gbé wáyé.
Okay.
Ó kúkú mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mi ò sì fẹ́ kó o jábọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo bó ṣe mọ́ gòkè sí ni ló wà lọ́kàn mi.
Ẹ ṣé.
Sórí kíní tí mo bọ́ ṣe wáyé, kó o lè ní láárí sí náà ni, kó má bọ̀ jábọ́. Kíní gbogbo bó ṣe mọ̀ pé òun rẹ̀ ní sẹ́ńdì sí ọ. Ó yé ọ báyìí.
Ó yé mi.
Kó o bá ti gbà lọ́wọ́ mi ní ìsìn, bí mo bá ṣe ní kó o lò ó, ní kó o lò ó. Ọ̀yà gbà. A ní ọgbà kan lọ́wọ́ mi ó sì jọ jábọ́.
Wọ́n fẹ́ gbà náà ni.
Ọ̀fẹ́ gbà náà níbí.
Ẹ gbé wá. Ẹ gbé wá.
Mọ̀ kánjú mọ̀ lọ́nà ní bó ṣe ti jábọ̀ ní ìsìn tí ń wà.
Ẹ gbé wá jẹ́.